Dá lórí.
Tadullu ala.
Yóò máa tọ́ka sí.
Tadullu ala.
Yóò máa júwe.
Tadullu ala.
Yóò máa dá lórí.
La taqnatu an-nas min rahmatillah.
Ipe má jà kán àwọn èèyàn, má jà kán àwọn èèyàn ń bí àánú Ọlọ́run pé á ò lè rí sí lọ́dún yìí mọ́. Ìwọ náà má jà kán àánú ara Ọlọ́run lára rẹ pé ìwọ ò lè rí sí lọ́dún yìí mọ́.
Má jà kán múná.
Má jà
Má jà kán múná àánú Ọlọ́run lára ara rẹ gan.
Lára ara rẹ, má jà kán mù náà àánú Ọlọ́run.
Ìwúlẹ̀ káwọn alájí sá ní ìgbà. Ìwúlẹ̀ káwọn alájí sá lọ́wọ́. Àwọn bá lè gbọ́ ní táyé kú. Ah. Anábìnrin ọmọ ṣe bẹ́ẹ̀. Olówó ń bẹ láàrin wa yìí sí kò tí ì lè mọ̀. Olùgbà tó lọ́ba ní wáyà.
Òní ti bẹ́ẹ̀ sí.
Agbọ́rọ̀ ń bẹ láàrin wa. Òun náà lè mọ̀. Bẹ́ẹ̀ tá a bá kí ní màtá yóò fi yáwó tí ìra gàrí tí ó mú. Agbọ́rọ̀ sí ní àmọ́ kì í yá olùgbà bá yá. Má jà kàn mọ́ náà lọ́rọ̀. Sùn tẹ́nìkan ní tẹ́nìkan lè ní. Àìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ láyé. Làwọn àfa ọ̀pọ̀lọpọ̀ wa àádọ́lè àdóoró àwọn àfa ń wá fọ̀sẹ́ kí. Kí lọ́kà àfa pẹ̀lú mọ́lọ́lọ́mọlọ́ mẹ́kọ́ ni mo wá wá ètò gbóná nínú àfọ̀sẹ́ lọ. Èyí sì ẹfẹ́ jagun Biafra ni. Ẹ̀yin náà lè ní ṣe wá sí pé ayé kò sí ta bá kọ́ wá bẹ̀ pé ìwọ lọ wá fẹ́ kọ́lé bí 100.
Olúgbòhùn kọ̀ wá lè gbé sínú ilé ọwọ́ agbélẹ̀ ìkúlé torí àwọn ọmọ tiẹ̀ náà. Ṣé kọ́mọ́ bá ara ọmọ rẹ̀?
Tọ́ba wá wà bẹ́ẹ̀ tọ́ba wá bọ̀ mo lè wá mọ̀ wá lóyà yìí kò fẹ́ da fún mi. Ah, ó ti ṣe pé. Olúgbòhùn sì ni wọ́n gbà ní ká àwọn tí máa ṣe wọ́n ní yọ gbà olóyìn ọgbà gbọ́.
Akramakallah.
Ọlọ́run kọ́ lolúgbòhùn bá.
Allah.
Nǹkan kí nǹkan wọn palẹ̀ mọ́ kánú ẹ̀. Ẹ̀yin kan náà ń bẹ láàrin wa yìí ní sẹ́yìn àwọn tá sẹ́sẹ̀ sẹ́sẹ̀.
Wallahi.
Tẹ́sẹ̀ ní ògùn bẹ láàrin mi náà nínú yín. Àwọn olùdàpọ̀ ìṣúra yìí o. Ògbó tẹ̀mí sàkábà lọ́wọ́ ẹ̀ kò sí kan ní ẹ̀. Láti eré yìí ti dàrú nù.
Ó tún wá bẹ́ẹ̀ ṣe kàrámà rẹ̀.
Èyí ń bẹ lára rẹ̀ tó lóyún tí wọ́n lóyún rẹ̀ tó lóyún ọ̀sẹ̀ kan.
Allah.
Tẹ́ǹtẹ́ ń gbé kí ń bẹ lọ́rọ̀ rẹ̀. Alọ́ fi kòkò dé mọ́lẹ̀, wọ́n ní kòkò tí dé mọ́lẹ̀ níbi tí yẹn kò ní gbọ́ kankan tó lọ dé mọ́lẹ̀.
Ìtì rẹ̀ ti di bá.
Wọ́n rọ́.
Aṣọ egun tó gbóná wà ń bẹ̀.
La ilaha illallah, la ilaha illallah.
Kọ̀sọ́gbà kan.
Kò sí tuntun. Ẹ lọ da ogun kiri nù wa. Ikú bá ka iná pẹ̀lú àgbọ́kànlé yín lára ńlá àtàtà gbélé yín lọ́wọ́ yòókù lẹ́tì gbọ́ Ọlọ́run. Ọlọ́run náà máa fèsì yín kì í ṣe èmi tí mo tọ́jú ẹ nígbà tó ń bẹ lómi tí wọ́n dà ọ sí ara ìyá rẹ gírì ní ẹ̀mí méjèèjì sẹ́kú mọ́ra yín olùsítọ́ nǹkan láìsẹ̀ nù. Ṣé o mú ilé ìdánilẹ́jọ́ náà lọ?
Nígbà tó ń fa bírètì.
Nígbà tó ń gbọ̀n tó mú ìdánilẹ́ Ọlọ́run náà máa fèsì wa. Kò sí kankan lẹ́yìn lọ.
Allah. Oṣù àwẹ̀ arúgbó tá à ń pè ní Rájà.
Huwa shahrul istighfar.
Àwọn lóṣù tá a wà nù ẹ̀ tá a pè lóṣù arúgbó yìí, òun náà lóṣù àforíjì tọ́lọ́ máa ń foríjì yẹn.
Wal 'awdatu ila Allah.
Oṣù téèyàn máa ń sẹ́rí lọ ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ̀tọ́ bá fẹ́ gbádùn sí lọ́run nínú Ramadana àti inú oṣù yìí ni ó ti sẹ́rí lọ ọ̀dọ̀ Ọlọ́run kalẹ̀.
Wa qila.
Wọ́n wá wí báyìí pé.
Allahumma ij'al ayyama ash-shahr Rajab nuran fi qulubina.
Wọ́n ní ìwọ Olúwa rẹ̀ sí ní àmín. Wọ́n ní ìwọ Olúwa ṣe oṣù tá a wà nù rẹ̀ yìí fi ṣe ìmọ́lẹ̀ sínú ọkàn wa.
Wa barakatu fi hayatina.
Sọ wọlé oṣù yìí fi àlùbáríkà sínú sẹ̀mí ayé wa.
Wa maghfiratun li dhunubina.
Wá fi ṣe àforíjì fáwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀.
Kayfa la yakunu shahru Rajab 'aziman.
Wọ́n ní èéṣe tó sọ wípé oṣù Rájàbù kò sínú oṣù tó tóbi, kí ló dé tó fi wí bẹ́ẹ̀?
Wa qad shahida mu'jizat al-Isra'i wal-Mi'raj.
Wọ́n sì ti jẹ́rìí pé mùjísà Nábì wa Muhammad tẹ́ ẹ ṣe ìsìráwù lọ wádìí mìírájì inú Rájàbù yìí ló ṣẹlẹ̀.
Fas'al Allah fiha kulla al-khayrat.
Wọ́n ní wá tọrọ nú oṣù tá a wà mẹ́ yìí, gbogbo tí ń jóore ni ó béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi.
Bọ́ọ̀bá ní ìyá rẹ̀ tọ́jú sóhun nìkan ló kù, òun ní tọ́jú inú rẹ̀ ń bàjẹ́, òun ní bàbá rẹ̀ tọ́jú tí èsì pọ́n sábòsí 1 million pẹ̀lú àkáǹtì rẹ̀, mo bá wọn aláàjì bàbá rẹ̀ ti rí. Àwọn.
Wọn tún mú òrùn. Àwọn wá ṣàdúrà àlìjánnà, àwọn lọ ń gbáwé arúgbó òsì kan. Bàbá rẹ̀ ń jọ, ìwọ sì ní owó ní òkú lọ kó sínú báńkì. Owó ń wọlé sọ́dọ̀ rẹ̀ dáadáa. O gbé àwọn Aláàjì sọ́dọ̀, ẹ máa bọ̀ lé mi. Èyí tẹ̀sí ní ìtò ẹ bá tẹ̀sí kẹ́ máa lọ́dọ̀ yín. Báwọn alájà bá lọ wọ́n tẹ̀lé káwọn ọmọ kalọ̀. Ní ti rí yín, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ọwọ́ gbé nǹkan ẹ lọ gẹ̀rẹ́ wú tó kọ́lé sí. Àbò gbé nǹkan rẹ lọ táǹkẹ̀ tó kọ́lé sí. Ìwọ náà máa wò sẹ̀mí ayé rẹ, máa wo bínú yóò ti máa dùn yàtọ̀ sígbà tí bàbá mi ọ̀bọ gbé.
Allah.
Ọwọ́ akájọ ìwà tìyàwó rẹ, ẹ wá ń jẹja tútù. Àwọn alájà ń jẹ tí wọ́n rí bí wọ́n wà ní. Ọwọ́ lọ lọ Mọ́kà, ọwọ́ mú sábàkà sábàkà àránù kankiri táwọn kó kankan sí lọ́run táwa sọ di ọ̀sọ́ níyà yìí. Kankan wọn kó sí lọ́wọ́. Àwa sọ̀rọ̀ sọ́yà yìí. Gbígbá jẹ́ ànábì wọlé kúrú. Wọ́n tún kúrọ́ mọ́ wọn lọ wọlé kúrú. Ìwọ́sọ̀ ọ̀rẹ́ rìn bọ̀ tí gbogbo wa ń wọ̀ báyìí. Wọ́n wá lọ wọlé kúrú. Ọmọ kóró nù. Ọyọ́ wọlé nù. Ẹ sì náwó, wọ́n sì kúrọ́ mọ́ yín, ẹ sì náwó. Wọ́n ti bá yá ànábì wọlé kúrú.
Ó ti gba Jánábì wọlé kóró.
Alájí àdìsá lè mú bá ọ̀rọ̀.
Ó ti gba Jánábì wọlé kóró.
Ìwọ náà wẹ́ yín kẹ́ ọ̀rẹ́ mi kan lọ lọ́kà. Allahu Akbar.
Allahu Akbar. Ẹ̀yà gbọ́dọ̀ tóbi.
Ọ̀rẹ́ mi kan lọ Mọ́kà. Ọwọ́ tó kàbí ọ̀sẹ̀ 3. Ọwọ́ àpè. Hello. Ah, Aláàjì. Ẹ kú fa bó Nàìjíríà mo ní wọn dáadáa, ń bẹ dáadáa. Ẹ̀yin náà kọ́ bẹ̀rẹ̀ náà tó alhamdulilayi, Ọlọ́run ò fìyà jẹ mí o, mo sì sanná ní. Mo ní àwọn kílẹ̀ tí wọ́n ti ah, èmi mo ti ṣe yín. Lọ́dà ọlọ́wọ́ jẹ ẹ sílífà lẹ́sẹ̀ ni àbí gold? Mo ní ah, èyí tó wọ́n tí mo rí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ṣe lèmi náà ṣe. Mo lọ bẹ́ẹ̀ bá dé gbogbo ẹ̀ láàyè. Bí wọ́n ti dédé yẹ̀yẹ́ mọ́ kọ́ sí fún mi. Ọkọ̀ Àjọkẹ́ wọ́n bá kàn sí mi yàn. Allahu Akbar. Gbogbo ẹ̀yin tẹ̀ tí lọ́lọ́run mú yín lọ.
Allahu Akbar.
Yóò sì mú yín dé.
Àmín.
Kò sí bó ti lè wọ́n tó ẹni ọlọ́kà bá pè yọ lọ.
Àmín. Allah.
Ọlọ́run gbogbo wa náà lọ.
Insha Allah.
Ọlọ́run ni ẹ mú dání. Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹnìkan ò lè ṣe nǹkan kan fún yín àfi tọ́lọ́run bá ṣe. Àmọ́ tó bá tọ́jú bàbá rẹ àti ìyá rẹ ò lè rọ́nà lọ́wọ́ wájú Ọlọ́run.
Allah.
Gbogbo wa tá a jókòó yìí sáárà ní jẹ́ńdà lára àwọn ìyá wa àti bàbá wa. Kábíyàrá wa léèrè. Sáárà ní jẹ́ńdà báyìí. Àáfàá mi kan ò ní rà jẹ́ńdà lọ́dọ̀ mi látara àyà rẹ̀ tóbi. Bí ti ń gba gbangba lórí irọ́ bẹ́ẹ̀ ni wọ́n ń dá màlúù dùbúlẹ̀. Olùsísì ní fẹ́ǹsì tí wọ́n èkún èèyàn tó ń bẹ̀rẹ̀ ní mọ́. Gbogbo jẹkújẹ òun ní jẹ. Ó sì fà àwọn alájà sí family house. Ẹ bá wá wọ́n jẹ gbogbo tọ́da tán, wọ́n wà mú bí awọ tó ń yí. Àwọn àgé díẹ̀ díẹ̀ ẹran mọ́. Àwọn àna gbé fún alájà, ìyá mi nù ni bí ọba bíbí ni ṣé wọ́n máa rí mọ̀ yín gbà. Ìyá rẹ̀ ò ní jìyà, ìwọ lọ́ọ́ làálàá sí iwájú Ọlọ́run. Àwọn ọmọ rẹ̀ náà tún wá làálàá sí ìwọ náà.
Allah.
Àwọn méjèèjì a sì gbọdọ̀ tọ́jú wọn déédéé dọ́gbadọ́gba. Bọ́ba ti fàlàjì 50,000, 50,000 náà lọ́fọ̀ àwọn alájà náà. O tún gbọdọ̀ sọ pé ah, ìyá mi o, ìyá mi o, ìyá mi ṣàánú mi gan, ẹ̀yin ẹgbàá 100,000. Ah, o ti tún kọ lọ́lọ́run, o tún jìyà.
Allah.
Bákan náà ni, bákan náà ni, ẹ bá ń gbọ́ kútúbà ẹ máa dì í mú. Ẹlòmíín kírun lásán kan fẹ́ nínú rẹ̀ ni látara ìyá àti bàbá rẹ̀ òfin ní pàdé Ọlọ́run dáadáa.
La ilaha illallah.
Ẹ tọ́jú wọn. Fas'alillah fiha kullal khayrati wa hum fiha mustata'tu.
Ẹ béèrè, ẹ béèrè àwọn ọ̀pọ̀ oore nínú oṣù tá a wà yìí, ẹ sì gbàwẹ̀ bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́. Bẹ́ẹ̀ gbàwẹ̀ nù rẹ̀ kì í sọ̀rọ̀ àyàn bó o sì gbá wọn lọ́wọ́ náà.
لأن الله هو القادر على أن يبدل بكاءك للضحك
Èéṣe tí wọ́n fi ní ká béèrè oore nù rẹ̀ torí pé Ọlọ́run òun la lágbára, ó lè sọ ẹkún rẹ̀ kó sì sọ di ẹ̀rín fún ọ.
وحسنك للسرور.
Ìbànújẹ́ rẹ̀ ó lè sọ dayọ̀ fún ọ.
قد أنذر العالم في الكتاب.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe kìlọ̀ fáwọn àfáà nínú tírà, wọ́n kìlọ̀ fún wọn nínú tírà.
ألا يقنطوا الناس من رحمة الله.
Wọ́n lẹ́yìn àfáà, èyí tí ó máa ṣe wútúbà nù yín, èyí tí ó máa ṣe wáàsí nù yín, èyí tí ó máa kọ́ máa ń kéwú nù yín, ẹ gbọ́dọ̀ já káwọn ní oore Ọlọ́run lára àwọn tẹ́ bá ń ṣe wáàsí fún, tẹ́ ń sọ̀rọ̀ fún.
لقولهم صلى الله عليه وسلم.
Òun náà ní gbólóhùn Ànábì wa Muhammad ti sọ báyìí pé.
يسروا ولا تعسروا.
Ẹsẹ̀ dẹ̀ fáwọn èèyàn, ẹ má lè máwọn èèyàn gbé a ò lè ránu Ọlọ́run gbà mọ́.
وبشروا ولا تنفروا.
Ẹ̀dùn àwọn èèyàn nú ni wọ́n ní abẹ́ sọ mọ́ Ràmọ́nì, wọn ni ẹ má sọ mọ́ Ràmọ́nì nà Ràmọ́nì rẹ̀ ń ta gbó kí ni tiẹ̀.
وقل استغفروا ربكم إنه كان غفارا.
Ẹ já tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ni kò foríjì wa.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san ni.
والصلاة والسلام على رسول الكريم.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bó jíṣẹ́ ńlá alápọ̀nlé ní.
وعلى آله وأصحابه وسلم.
Àtàwọn aráalé rẹ̀. Àtàwọn sábẹ́ rẹ̀. Àtàláfíà Ọlọ́run lẹ́yìn náà.
ينبغي للواعظ والخطيب.
Wọ́n lọ́tọ̀ fẹ́ni tí ń ṣe wáàsí àtẹni tí ń sọ̀rọ̀. Khatibu, bàbá wa wá ń là ayé mi, wọ́n ní bẹ́ẹ̀ bá ní khatibu, kútùbà náà ni. Bẹ́ẹ̀ bá ní khatibu, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀.
أن يسروا على الناس بذكر ما يعالفهم.
Ọ̀tọ̀ fẹ́ni tí ń sọ̀rọ̀, tí ń ṣe wáàsí, kó máa ṣe wáàsí fáwọn èèyàn pẹ̀lú ìrántí tí ó ṣe wọ́n láǹfààní, tí ó dùnú ọpọlọ wọn.
لقبول الموعظة.
Kí wọ́n lè gba wáàsí náà lọ́wọ́ rẹ. Ká mọ́ torí parí bàbá wa, ẹni pé bàbá wa bá sọ̀rọ̀ lọ, tí wọ́n sọ àwọn òdodo ọ̀rọ̀ lọ, wọ́n ti nǹkan bọ̀ ìtọ́lọ̀hún fẹ́ nu bọ́lọ̀ sí ni a ṣe wá ni ó fi dúró lórí wọn.
وبشروا بفضل الله.
Ẹ máa wá dùn àwọn tẹ̀ ń ṣe wáàsí fúnnú, tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí pé ọlọ́ọ̀lọ́hun ọ̀pọ̀ já tirẹ̀rẹ̀ ní kọ̀sẹ́ tí ò lè ṣe fún.
وعظيم ثوابه.
Ẹ sì máa gbé ẹ̀san Ọlọ́run tóbi wájú wọn, kọ́ mọ̀ pé báwọn bá kírun, báwọn bá gbàwẹ̀, bí wọ́n bá ṣe sàárà, àwọn lẹ́san tó tóbi.
وسعة رحمته.
Ẹ sì máa jí ó yé wọn pé àánú Ọlọ́run ó gbáàyè láàrin ìṣẹ́jú kan sí kejì ó lè dé.
وشمول عفوه.
Ẹ sì jọ máa yé wọn pé àforíjì Ọlọ́run kò sí bẹ́yẹn ṣe lè ṣe Ọlọ́run tó tí ò lè ráforíjì. Ìwọ tó ní ò lè ráforíjì gan, ìwọ ló lè ráforíjì wájú Ọlọ́run.
وجزيل عطاؤه ومغفرته.
Ẹ sì jẹ́ máa yé wọn pé àforíjì Ọlọ́run àti ọrẹ títa Ọlọ́run ó tóbi ọ̀pọ̀.
وقال زيد بن سلم.
Zaidu, àfà tí bàbá wa dákọ̀ yọ wá sọ báyìí pé Zaidu ọmọ Aslam ó wá sọ báyìí pé
بن أسلم. يؤتى بالرجل
wọ́n máa mú ọ̀yàn bọ̀ níjọ́ àlìkìyàmà.
يوم القيامة. فيقال
Wọ́n máa wá sọ báyìí fún pé
انطلقوا به إلى النار.
ẹ̀yin màláìkà tí mú yàn lọ́nu náà, ẹ máa mú lọ́nu náà.
فيقول
Yóò máa wá sọ báyìí pé Olúwa mi o.
يا رب. فأين صلاتي؟
Ìrun mi tí mo kí láyé dà ó ní akírun.
وصيامي؟
Àwẹ̀ tí mo gbà láyé dà ó ní agbàwẹ̀ mo gbà àwẹ̀.
فيقول الله تعالى
Ọlọ́wọ́n ọmọ wa fún lẹ́sìn báyìí pé onítọ̀ àwọn ẹnu ẹ̀
اليوم أقنتك
mo jẹ́ ìran kan rẹ nínú àánú mi pé ọ̀rọ̀ àánú mi lónìí ò rí rí.
من رحمتي.
Ó sì
كما كنت
gẹ́gẹ́ bí wọn náà ṣe jẹ́
تقنط عبادي من رحمتي.
Tó ń gẹ́gẹ́ bó ṣe jẹ́ ni tí já ìran kan àánú èmi Ọlọ́run lára àwọn ẹrú mi pé
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ni tí máa jákè wọn náà ló èmi Ọlọ́run lára àwọn èèyàn.
Pé ìwọ lè kọ́ ní òun lè sórí
Ẹni ọgbọ̀n yẹ pé òsì tí ń wò ní ọgbọ̀n báyìí. Ọwọ́ ayé àgbọn sí àgbọn ìka méjì náà làgbà kó. Mo ṣe bí ó ti ṣe náà, kò sí báyìí, kò sí báyìí, kò sí báyìí. Ọwọ́ mẹ́yọ̀ kan. Ọkọ̀ wa dún wa. Ìlú mi kú yóò kú ọ̀nà lẹ́yìn ọ̀hún yóò jáde. Ẹ̀ ní ilé ní ẹ̀kọ́ o. Àbíká lọ bá yọra kiri ní Màdínà láti ti lọ́ra.
Bẹ́ẹ̀ fẹ́ kọ́lé àfikà lọ́ba yóò wà nínú àwọn amẹ́gbọ́n tí ń ta lẹ́sẹ̀ mọ̀dínà. Sẹ́ni bọ́lọ̀ bá kó àwọn àbá àdúgbò àlùkìyámà sẹ́ni lẹ́yìn tí ẹ bá kankan ẹ sá máa fi àṣẹ ẹ̀yẹ́ mi rẹ̀ ẹ wò èsì àwọn àbá mi lọ́nà. Alhamdulillah, mo gba kankan lọ́wọ́ ẹnìkan tó fi dáyé mi pé ọ̀yà ẹ̀sìn báyìí ẹ wà fún wa ní 150 èmi ọmọ Musa ṣe tèmi tó sì fún mi.
Bẹ́ẹ̀ akọ̀mọ́ tó.
Ẹ jọ ní Kánò wá ní ẹ bá sí wá sí Kánò àwọn àtàbọ̀ ẹ sì fún ní ẹ báyìí. Nítorí nípa àwọn wá sí tẹ́ fún wọn 7 million, 10 million. Sẹ́mi ní kí n máa bọ̀ báwọn bọ́wọ́ lọ́mọ àdúgbò wa mọ́ jù. Kí wá kí ni wá jẹ́rè tèmi?
Ọ̀nà ni òsì tún dà.
Ní bá ní kankan sí kankan. Ọjọ́ ìfún yìí. Ẹ wọ̀n àwọn afẹ́jọ́ kìí àmọ́. Àwọn bàbá tà náà àwọn ti sí ní ń bẹ nínú àwọn bàbá tòní náà láwọn afáwọn yẹn. Kọ́dà ń bẹ nínú khalifa wọn tó wọn ò sí ní wọn sí ní wọn ò tayọ wọn ò trespass àlà bàbá wọn.
Lọ́nà bá bò láṣìírí lọ mú wá.
Tọ́lọ́ bá mú wá mú wá ní. Àwọn kan sì ń bẹ àbá òjégúnjẹran jégúnjẹran ní gbogbo tí ọ̀dà ni wọ́n ń dánwò. Ẹ̀yin wá rí àrà tí wọ́n ń dá ẹ̀ wá gbé àá Ọlọ́run gbà mí ní ìlú àwọn sàkàrí wa lọ. Ẹ ọdún jáde kí á mọ̀ kó tó mẹ́tọ́ lọ́wọ́ gbà.
Mọ́tò ní sèdí.
Ọwọ́ akọ gbogbo ẹ̀ lúra wọn lọ́jì àwọn agbẹ́ni àbá gbọ́ ọmọ ọgbà rẹ̀ ẹ̀ ká máa tó ní Ọlọ́run lọ́mọ yìí ló tiẹ̀ ní ìlú tiẹ̀ ní ìlú tábà. Ọlọ́run gbàdúrà wọn bá yí àtọ̀ sáwọn bá àdúgbò wa àwọn ọdún jáde kí á mọ̀ kẹ́ tó mẹ́ni Ọlọ́run gbà ẹ pẹ̀lẹ́.
Gómìnà lè sùn létí ń bọ̀ lójoojúmọ́.
Ẹlòmíín ta náà sùn nípa Ọlọ́run lọ́mọ yìí tí wọ́n bá lálejò lóru. Oúnjẹ mi dáa. Àwọn ìyàwó kọ́lá ìdí à ń gbóhùn ẹnìkan bá nígbà ilé máa tẹ̀ ń gbọ́. Mo ti wí fún yín, ẹ má yàrá sàlẹ̀ lọ́rùn ní ẹ má lọ sùn. Ìbá tí bá yé sáré tán, yàrá ilé mi ń sún tẹ́mi.
Sọ fún yín bójú jójú lọ.
Ẹ sì gbọ́. Àwọn tó dé ní gàbí aago kan òru. Oúnjẹ mi dáa, oúnjẹ náà nìyí. Òun ní sẹ́ ń bọ̀ nínú ẹ̀rọ yìí. Báwájú Ọlọ́run láti mọ ta lóru rẹ̀. Má jẹ́ nǹkan kan ó disturb ayé rẹ lára ẹnìkan. Tọ́lọ́ bá ṣe fún un ló ṣe tí ò ní ṣe kò ní ṣe.
Allah.
Walam yarkhas lahum fi ma'asi Allahi azza wa jalla.
Wọn wá jẹ́ kó lè máwọn èèyàn gbogbo tí ó mẹ́sìn sú àwọn èèyàn wọ́n rọ̀ ọ́ nígbà tí èèyàn sálámà sí ẹgbẹ́ sàlámà lẹ́kùn kọ́ á dáhùn. Wọ́n ní kí ló dé tẹ̀ dáhùn ló mùsùlùmí náà ni wọ́n ń fa tẹ̀sùbí yù nà.
Ẹ̀ kọ́ bàjá mọ́ lọ́wọ́. Qala Abu Hurairah.
Abu Huraira, ọ̀kan lára àwọn sábẹ́ Ànábì wa Muhammad sọ̀rọ̀ yìí pé
Sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam.
Ó ní mo gbọ́ tá Ànábì wa Muhammad ìjọ ọlọ́wọ́ lọ́wọ́ máa bá ti sọ báyìí pé
Yaqulu kana fi bani Isra'il.
Ó ní Ànábì ń sọ báyìí pé èyí ń bẹ nínú Bani Isra'ila èèyàn méjì kan.
Rajulani Mutahabban.
Àwọn méjèèjì fẹ́ràn ara wọn, kò rí kò sùn àwọn méjèèjì.
Ahaduhuma mudhnibun.
Ọ̀kan náà àwọn méjèèjì yìí òun jólùsẹ́ lọ́hùn bí àmutí bí ànákọ̀.
Wal-akhar mujtahidun fil ibada.
Ìkejì òun wá jẹ́ni tí ń sin lọ́hùn gan yín.
Ó jẹ́ olùgbìyànjú.
Ó jólùgbìyànjú bí sin lọ́hùn gan.
Bí àwọn àlàdáni wọn tó tuntun ti mú àbá ó tún ti wo mú tó ti gbálẹ̀ kankan kan àwọn àlàdáni bọ̀ mọ́sálásí.
Ọkọ̀ọ̀kọ̀ pé wá kọ́ pé.
Yóò pè wọ́n. Àwọn àlàdáni Ọlọ́run ní wọn ní dídí wọn lójú àkìyà wọn. Nígbà tí mọ́sálásí yóò ti tó báyìí tí ń bẹ ládùúgbò yìí tí ò sí anybody níbi kan. Wọ́n wá sí mọ́sálásí yìí kò tó kọ́ nígbà ìgbà mẹ́fà lọ á sáà máa kí wọn. Àwọn ọlọ́mọsàjọ dá gbogbo àwọn ọmọ náà látòkè lóhùn lóhùn nínú àwọn ọwà àjọ kí wọn.
Ogun débi géètì àmọ́ kò fẹ́ tó báyìí.
Ǹjẹ́ wọ́n sì fẹ́ nìkan sí làdá wọ́n máa wá pè wọ́n kẹfà mọ̀ pé Ọlọ́run san àwọn làdá lẹ́sàn-án lé làdá ní pé tí ń pè wọ́n.
Ti àgbọ̀ àgbọ̀ àti àgbọ̀ dáadáa. Ìwà sílẹ̀ nígbà míì jáde ní bá bá tí wọ́n wọ fídíò. Aláyè ó fẹ́ fọ́ lójú. Ó tilẹ̀ fún bọ́lá láti fi padà. Kò sí sẹ́nìkan, àbáwá nìkan. Àṣewèrè tún bí wọ́n ti tọ́jú ẹ̀ ní Ọlọ́run. Lẹ́yìn láti kalẹ̀ ní àti gbọ́ pé àdé àfẹ́ kí o. La ilaha illallah. Ẹwà wùlàdání kò ní síná. Ẹwùlàdání kò ní síná. Wọ́n sì máa bọ̀. Wọ́n máa bọ̀ wá. Ọlọ́run pẹ̀lú sọ rẹ̀. Bàbá àjọ kìí àwọn bọ́lọ̀ bá ń sìn wọ́n ní fún wọn sí kò tán. Ẹni wọ́n lómi gan, làdáni ló sì fi rí omi wá láti bí ẹ. Torí káwọn èèyàn wọn lè sin ilé Ọlọ́run sí. Àwọn kan dáwó lu mọ́sálásí, ìwọ yóò wọ bẹ̀. Ẹni Ọlọ́run sí, Ọlọ́run ló dáa fún. Ọwọ́ àgbẹ̀. Tọ́ bá ń bẹ tọ́ bá tí lọ dá lówó bẹ̀ padà wọ́n lọ́mọ bó ti ṣe owó láti ojú wíńdò wípé Ọlọ́run gbogbo tí mo kó jọ náà ni wọ́n lọ. Ó lé lọ o.
Ó lè lọ omi tó ọgbọ́n wẹ̀ lọ́wọ́ bó ṣe pọ̀n mí síbẹ̀.
فكان المجتهد لا يزال يرى الأخرى على ذنبه.
Ọ̀kan èyí tí wọ́n ń gbìyànjú bí à ń ṣe tọ́lọ́run yìí wọ́n ń rí pé
لا يزال يرى الآخر على ذنبه.
kò wáyé kò gbò. Ìwọ́n á ní kejì rẹ̀ yìí pé mo ṣe ń tàbá ṣe ń jọ rìn tó yìí ó sì tún ṣe lọ.
فيقول له اقتصر.
Ní wọ́n á wí báyìí fún un. Jẹun ṣe níwọ̀n jókèrè mọ́sà.
فوجده يوما على ذنب.
Gbogbo bó ṣe wá kìlọ̀ fún tó, ó tún wá dijọ́ kan, ó tún wá rí lórí pé ìtún ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan tí ò dáa.
فقال اقتصر.
Ìwọ́n wí fún wípé ẹ̀ṣẹ̀ tó ń ṣe yìí dáa dúró.
فقال
Ìwọ́n ń dá kejì lóhùn ti sin lọ.
خلني وربي.
Fi mí lẹ̀, Ọlọ́run mi.
أبعثت علي رقيبا.
Ó ti gbé àwọn olùbárìn méjì, ó ti gbé wọn sí mi lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń kọ́ kí ni ti wàhálà tiẹ̀ tó ń múra kàkàkàkàkà. Ìbáwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ń kọ́ lọ́tún lọ́sì.
ثم قال.
Nígbà tó dá lóhùn bẹ́ẹ̀, ọ̀rẹ́ wá fún lẹ́sìn báyìí pé.
والله.
Ó ní mo fọlọ́run búra.
لا يغفر لك الله.
Èyí tá à ń wí fún tó ń ṣe yìí, Ọlọ́run ò ní forí jìn ọ́.
أو قال لا يدخلك الجنة.
Tàbí kéèyàn sọ wípé nínú níjọ́ náà tínú bíi bí ọ̀bá wíta kọ́kọ́ òun ọwọ́ ànábì ní ọwọ́ àdà gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé Ọlọ́run ò ní fi ọwọ́ àlùjánnà.
فقبض الله روحهما.
Nígbà tó ṣe díẹ̀, Ọlọ́run gbẹ̀mí àwọn méjèèjì, àti kíní àti kejì, Ọlọ́run gbẹ̀mí wọn.
فاجتمعا عند رب العالمين.
Ànábì wa Muhammad ọwọ́ aláwọn méjèèjì, wọ́n wá kó wọn jọ síwájú Ọlọ́run, ìwọ dúró báyìí, ìwọ dúró báyìí.
فقال رب تبارك وتعالى للمجتهد.
Ọlọ́run wá ń wí fẹ́yìí tí máa ń sin lọ́run láyé, tí máa ń gbàwẹ̀, tí máa ń ṣe sàárà, tí máa ń ṣe fìsànfìsàn torí tọ́lọ́.
Kì í mutí, kì í ṣe sìnà, kì í ṣe kankan. Sìnà o, ó ti ẹ̀yẹ ká tí ó ti ẹ̀yọ́ kan ọ̀rọ̀ sìnà. Kò sí ọmọ ẹgbọ́n bẹ̀, àwọn díẹ̀ ní wọn lọ́gbọ́n bẹ̀. Ọmọ ẹ̀rọ ní ìbọn ta kẹ̀tí lè gbé wọlé. Ọmọ bíi mẹ́ta ń bẹ́ ń ta kò lè gbé wọlé. Àwọn àyà sì ti mọ̀, àwọn àlájá eléré ẹkú wọ́n ti mọ̀, àwọn Àlájì eléré ẹkú wọ́n ti mọ̀. Àmọ́ àwọn ìyàwó ẹ̀ mọ̀, àwọn ń jẹ gẹ̀ẹ́kì àwọn nìkan wọn ìṣúná ìwé mẹ́ta, èmi méjì ta. Ẹ tètè tajà ń gbó dáadáa, bí mẹ́jọ ń bẹ́ ń ta, wọ́n bẹ̀rẹ̀ lọ́mọdé tí wọ́n bá kú. Bóòlù á sì wájú Ọlọ́run pẹ̀lú ojú wọn yìí? Bóòlù á sì? Ẹjá máa rántí ẹ̀ṣẹ̀ kí ni wọ́n máa bàjẹ́. Ẹjá máa rántí àyídá wa kọ́kà wa máa gbọgbẹ́. Àwọn àgbàlagbà wọ́n ní ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run àròsẹ́ ló jà. Ìjọ tí ò sí ẹnìkan mọ́ àfọlọ́run.
Allah.
Àwọn mọ̀lẹ́kà náà wọ́n máa béèrè. Limanil mulku al-yawm. Tí gbogbo wa bá pé limanil mulku al-yawm. Ha, ta ni lónìí? Ta lolúwẹ̀?
Ta ni ó sọ ọlá lónìí?
Ta ni ọlá tòní? Ta ni agbára tòní? Ta ni ikò tòní? Ta ni mọ́tòmọ́tò tòní?
Ẹgbẹ́ gbogbo pírẹsidẹ́ntì jáde.
Gbogbo àwọn pírẹ́sidẹ̀ntì.
Wọ́n máa da tọ́ lẹ́nu. Gbogbo àwọn sínétọ̀ wa, wọ́n máa nà wọ́n torí owó wa tí wọ́n kó. Gbogbo àwọn gómìnà wa, gómìnà kan náà wọ̀nyí náà, gómìnà tí wọ́n yà ìyàwó náà. Àwọn gómìnà yòókù, ẹ jẹ ìyà, ẹ bá dúró jẹ́ ẹjí kó eléyìí ẹni tí ó jìyà dùnú Yahaya Bello yọ̀ọ́ ìyàwó akẹ́ mẹlẹ́mẹlẹ́. Àwọn gómìnà tí wọ́n yọ ọ̀rọ̀ wa sànù wọn filẹ̀ ń sèwú lọ fún wa báyìí náà gbádùn ayé wa nígbà yìí. Ọba gómìnà pọ̀ tí ó sànù tí wà yìí nàmbà wán Abdulrahman.
Wọ́n tún ní ẹ kílíọ̀nà fún un.
Wọ́n kọ́ àwọn tó lè gbé ẹmọ ọgbẹ́ ẹmọ gómìnà láti gbà ẹ̀yin náà olùkọ́ ọ̀nà ni ìyẹn ẹ̀yin òṣìṣẹ́ gbọ́dọ̀ kí ní gómìnà ẹ̀yin wúrà mọ́ni ẹ̀wọ̀n tó ṣe mú yìí.
Wọ́n jẹ́ yín November, wọ́n jẹ́ yín October.
Òsì kan tí wọ́n jẹ yín bẹ̀ gbogbo ẹ̀ wọ́n sàn ẹ bá ń sọ̀rọ̀ àmọ́ láyé lábẹ́ bá sọ ẹ jẹ ìyà. Gómìnà tiwa ni Ọlọ́run ọ̀sán lẹ́sàn àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ọlọ́run àgbàgbọ́n ẹ̀ Ọlọ́run ọ̀sán àwọn lẹ́sàn ẹ̀ sáà mi ẹ ní ọ̀nà yìí nígbà wọ́n jẹ gómìnà ta ló gbé ọ̀nà bàjẹ́ ń bẹ̀ báwọn rí ẹ ó tiẹ̀ wá súnmùtù kò súnmùtù wọ́n ti gbogbo ẹ̀ ń gbọ̀n náà ní àpò ọ̀nà tuntun láyìí.
Ó sì tó débẹ̀ lẹ́ ń sọ́fà náà ẹjọ́ 4 ẹjọ́ 5.
Wọ́n ti dáná fún yín níṣẹ́. Ọlọ́run bá sọ gómìnà wa lẹ́sàn ọ̀rọ̀ wọn ò ní gbé ní ìta àwọn yìí níṣẹ́ àwọn tá a bá lè rí ní ọ̀dà wọ́n gbé lọ. Àwọn bẹ́ẹ̀ òun ní tá a bá wí bẹ́ẹ̀. Faqala Rabbu tabaraka wa ta'ala.
Àwọn méjèèjì ńgbà tí wọ́n ń dúró wájú Ọlọ́run tán, Ọlọ́run wá ń sọ báyìí.
Akunta ala ma fi yadi qadir.
Ìwọ tó ń kírun, tó ń gbàwẹ̀, tó ń yọ sàká, tó ń ṣe gbogbo ẹ̀, ọ wá ń sọ fún wípé ó ṣeé ṣe kó wọ náà o, tàbí kí wọ́n fi ìyálà ìyá àyà jẹ́. Ṣé ìwé tí ń bẹ lọ́wọ́ mi sọ lágbára láti wò ó? Ọmọ tí ń bẹ bẹ̀ tí mo kọ fún pé yọ gbẹ̀yìn rẹ̀.
Wa qala lil mudhnibi idhhab fadkhul al-janna.
Wọ́n wá ń wí fẹlẹ́sẹ̀ yìí pé ọ̀yá máa lọ àlìjẹ́nà, àlìjẹ́nà lè rẹ̀.
Ẹni wọ́n dẹ́rù bàláyé lórí gbogbo tó ń ṣe ó wọlé nàìjíríà náà lọ́wọ́. Èyí tí wàá fún wá sí tí òní jẹ́ sọ̀rọ̀ ní kankan èyí tẹ́ gbọ́dọ̀ lórí Facebook ẹ̀ wọ̀ náà èyí ẹ bá kí ẹni tó ṣe happy new year ẹ wọ̀ náà ẹ bá gbé ẹsìn wá tẹ́ ẹ jẹ́ ẹ wọ̀ náà wọ́n gbé wá àwájọ o. Àmọ́ jíjẹ tàbí táwa jẹ wọ́n pe àwọn ọmọ tí wá ní ẹ wá bá wa dún wọn. Àwọn ọmọ wa sì lọ wọn dá ẹran dùbúlẹ̀ wọn dùn. Ẹ bá wọn kú, wọ́n bá wọn kú, wọ́n wá kú wọn ni àlọ́ ọ̀hún wọ́n lè sọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n gbé wọ́n ní wọ́n fọ́ sí ìjẹ́ àràmù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì jẹ́ tí ọ̀rọ̀ anabi náà anabi ló jọba lórí anabi ṣèjọba lórí ẹlẹ́bọ Christian mùsùlùmí kọ́dà anabi tún wá ń gba ẹ̀tọ́ ẹlẹ́bọ fún lọ́wọ́ mùsùlùmí rárá àfikún fún nìkan.
Torí bí wọn ò ṣe tí ìkú tí wọ́n ń bẹ láyé wọn, ò gbọ́dọ̀ pé wọ́n ní mùṣírikù.
Ẹ lè sọ pé kò
Ẹ gbọ́dọ̀ pé ní kèfèrí.
Ẹ wọ́n yẹ ní ọ̀rọ̀ sí Islam. Umaru tọ́ọ̀gì wọ́n wá ní Umaru mùsùlùmí bàbá nígbà tí o ti gba Ìsìlámù ha wọn ò bí yẹ èèyàn ẹ pè òun o ta ni ó pè nígbà tí Umaru gba Ìsìlámù ó ní bìlà.
Kọ́lámọ́kálá.
The highest inú voice rẹ ni ó lò ọyà kò kábà ló kó Ha, subhanallah, bìlà gòkè bìlà fọwọ́.
Sọ̀rọ̀ lọ.
Allahu akbar. Gbogbo Maka gbọ́ ẹ kí ni jẹ́ báwọn wọ́n bọ̀ pẹ̀lú dà bá àwọn kan wọ́n rú dúró báyìí ọ̀gá tó
Pẹ̀lú dà.
Wọ́n rú dúró báyìí wọ́n bẹ a àkàwọ́ ẹ̀ka yẹn.
Iná lànàbì fi ní gbogbo ẹ̀yin sàábé tẹ́ ẹ wẹ̀ sí mùsùlùmí, gbogbo tẹ́ ẹ ṣe síwájú kẹ́ ẹ tó wẹ̀, wọ́n forí ẹ̀ jì yín.
A làyà ẹwọ ìfà ìwà nẹ́bì ni wọ́n rí o, wọ́n fi gba Ìsìlámù èyí ṣe ìyẹn sí rọ̀ báyìí. Àwọn ajá wèrè kàdúgbò yìí wọ́n ní bàbá ti fa tẹ̀síwájú àdúgbò nù yóò pa ẹnìkan nù ládùúgbò rẹ̀ ńlá lásìkò àtúmọ̀ gbogbo ẹni olówó ní ọ̀rọ̀ mi ni gbogbo wọn máa kú ọ̀gbù Dé.
Ẹ má dọ́dọ̀ àwọn ọmọ rẹ̀.
Ebe ẹ̀ ń sọ tọ́lọ́run lẹ́yìn. Ọba tẹ̀ mọ̀ pé wò yẹn sì sọ̀rọ̀ lẹ́yìn. Ọlọ́run Ọlọ́run ọlọ́gbọ́n lè ṣe wa òkun dọ́gba. Ẹ ọ̀nà ọba pín. Ẹ ń sọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn ká tó pín yìí. Fadkhulul janna.
Ìwọ ẹlẹ́sẹ̀ tí wọ́n lò lè ráàánú Ọlọ́run tí wọ́n jẹ́ kàmù náà àánú èmi lára rẹ̀ mọ́ wà lìjẹ́ náà.
Wa qala lil-akhir.
Wọ́n wá wí fẹ́ tí ń sin lọ́wọ́.
Idhhabu bihi ila an-nar.
Ẹ̀yin màláyíkà, ẹ bá wọ́ ọ lọ náà náà lé rẹ̀.
Fala taqnatu an-nasa min rahmatillah.
Bàbá wa wá ń fàsìkò yìí sọ fún wa yí pé ká má máa já kán mù náà àwọn èèyàn lára orí Ọlọ́run.
Inna Allaha ya'muru bil-'adli wal-ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi la'allakum Yaghfirullahu
Ká gbàníyàn dáadáa. Ká lè máa rántí Ọlọ́run bá fi sọ. Ọlọ́run forí jì, yóò forí jì àwa náà.
Èkó.
عام جديد.
Ọwọ́ àpapọ̀ mọ́ ìtumọ̀ sọ lẹ́kọ̀ọ́ lánàá. Ọwọ́ àpapọ̀ mọ́ ẹ̀rí ọdún àwẹ̀ wa. Àwẹ̀ ń jẹ́ àwẹ̀ tó jẹ́ 1. Àwọn náà sì bọ́ sínú 1 February 2025.
عام جديد أتى بشراك بشرانا.
Ọ̀rẹ́ ń gbọ́ wí ni.
والحمد لله رب العرش مولانا.
Ọ̀gá náà lọ pàdé.
والحمد لله رب العرش مولانا.
Àbẹ̀dẹ̀ àmọ́ jẹ̀dídùn òun ló dé yìí 2025 àwọn ti lọ. 2025 náà wá tún pèrò sọ́tọ̀. Ìjọ on first àbẹ̀lókè òsì wá sí àkọ́kọ́ lọ́dún yìí òkè òsì láti ní Dangiwa lọ́wọ́ ní ẹ̀ẹ́dókè òsì ẹ̀wà yíyà Dangiwa lè lọ. On second àbẹ̀lẹ́kọ̀ọ́ gbogbo wòye àná àbẹ̀lẹ́kọ̀ọ́ tẹ́ mẹ́ta ní Abẹ́òkúta Street lẹ́kùtẹ́ mẹ́ta báyìí. Àwọn abẹ́lẹ́ lónìí. Ọlọ́run gbogbo ẹni ọjà gbèsè ní ọdún tọ̀hún tá a ti rí san Ọlọ́run bá wa san gbogbo.
عام جديد أتى بشراك بشرانا. والحمد لله رب العرش مولانا.
Àwọn náà lájókòó yìí àwọn kan sí láàrin wa mọ́. Káwọn náà máa wá kiri àwọn tàbá kú ká ní ìsìta bá ń lọ rí. Pèsè the end kọ́ ìlà wọn náà wáyé. The end àwọn kan ní 2024. The end àwọn kan ní 2023. The end àwọn kan ní 2022. Káwọn náà máa wá dúró sí twenty the end táwọn wáyé.
عام جديد.
Ọdún tuntun.
أتى بشراك.
Àbáwá kí ọdún kò ṣe ọ̀rọ̀ ọ̀kà gbogbo ẹni mọ́ra nípa yìí kò ṣe ọ̀rọ̀ àkànmù.
بشراكم.
Ó tójú yín ọ̀sẹ̀ yìí ní oṣù kìíní kan bọ̀ tí ó sẹ́yìn àwọn.
بشراكم.
Eríire wa àwa tó sojú wa, ìdùnnú wa àwa tó sojú wa. Àwọn kan náà kù. Aago 12 kù sẹ́gbẹ́ ẹ̀dọ́gba tí 2025 ọkàn lẹ́nu báyìí àwọn wọn kò láyé.
عام جديد أتى بشراك بشرانا.
Àbáni bushra bushra
والحمد لله رب العرش مولانا.
Ẹ̀ sì ní ìjọba.
والحمد لله رب العرش مولانا.
Káma wá fò ní wí wọn lọ bẹ́ẹ̀ bí ọlọ́wọ́ àdúgbò o.
الحمد لله.
Àmọ́ oore inú ẹ̀ ló ṣe fún wa.
بارك لنا فيه.
Bọ́ọ̀ bá tó gbogbo nǹkan ọ̀sán báríkì. Yá àlùbáríkà inú ẹ̀ ló kù wa.
بارك لنا فيه.
Ìwọ ọlọ́run ọ̀sán àlùbáríkà àtàná oṣù 2024 wà àlùbáríkà rẹ̀ ó ṣe bá wọn kan.
بارك لنا فيه.
Ó sì dẹkùn rẹ̀ ó ṣe bá wọn kan.
بارك لنا فيه.
Olúwa àwọn náà wá ń bẹ̀ ọ́. À ń bẹnu eléyìí báyìí. Oore inú ẹ̀, ìdùnnú inú ẹ̀, àlùbáríkà inú ẹ̀, orí àjẹjẹta inú ẹ̀, ìrọ̀rùn inú ẹ̀, ìdẹ̀kùn inú ẹ̀. Ọlọ́run ẹ̀dàkà níbi ṣé fọmọ Musa.
بارك لنا فيه والقرآن
Lò lélẹ̀ yóò ju tá a ti lò lọ. Àwa àtìyàwó wa, àtọkọ wa, àtọmọ wa, àtọ̀rẹ́ wa, àti ẹni ọ̀fẹ́ wa dénú, kọ́lá kọ̀ọ̀fẹ́ wa dénú, sàmọ̀nà rẹ̀.
بارك لنا فيه بالقرآن وارزقنا
Bàbá wa gbà tán, àá ṣàdúrà fọ́tà náà. Ó ní ọní ọkọ̀ bá wọn ṣàdúrà fún ọlọ́ba ń fi mọ̀nà.
بالمصطفى وارفع عنا ربنا شأنا.
Kí ló wí ajẹ́ pé?
بالمصطفى وارفع عنا ربنا شأنا.
Ọyá wí àlọ́ àkùbá. Ọlọ́run gbogbo ẹ̀ láyé pẹ̀lú tọ̀kalẹ̀ ní síbẹ̀ fún Ọlọ́run.
آمين.
Àgbékalẹ̀ lómi nǹkan kiri ní òní. Èyí tá a bọ́ sí ọlọ́mọsàdì àrẹ.
آمين.
Ẹlòmíì ilẹ̀ lọ́ra kalẹ̀, wọ́n sì wọ́n ronúko ilẹ̀ yìí igi ńlá ńlá ní tuntun wù bẹ́ẹ̀ yẹ ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà. Gbogbo orú wọn ti ń bẹ láàrin wa ọlọ́wọ́n bá yìí sí.
آمين.
Ẹlòmíì kọ́ tiẹ̀ lọ ní ìtún wó ọ̀sásìkí. Ọlọ́run wọlé agbóhùn ilé Ọlọ́run láwọ̀ yìí. Ọlọ́run wọlé pé níjọ́ àti gbé kalẹ̀ báyìí àfowó èrú kù. Tọ́lọ́ba ní àárín náà ni láfi ṣe débi tó dé yìí. Wọ́n bí Ọlọ́run bẹ́ẹ̀ gbogbo ẹni bá nira wọnú ọdún 2025 Ọlọ́run sọ nílẹ̀.
عام جديد أتى بشراك بشرانا والحمد لله رب العرش مولانا.
Alábẹ̀rẹ̀ wí bẹ́ẹ̀.
والحمد لله رب العرش مولانا.
Ọlọ́run bá ti rántí àwọn tábí àti rántí àwọn tó ṣe lọ́nà àwọn ẹbí wa, Ọlọ́run bá wa ṣàánú wa. Èyí tí máa bẹ lọ́wọ́ nira Ọlọ́run dá dúró bá a sọ nílẹ̀. Èyí tí máa bẹ lọ́wọ́ dẹ̀kùn Ọlọ́run jẹ́ máa lọ bẹ́ẹ̀ ìdẹ̀kùn ní kọ́ máa rí.
آمين. آمين. بارك لنا فيه بالقرآن وارزقنا
Ọlọ́run fàlùbáríkà sọ̀rọ̀ wa. Ọlọ́run wọlé Alukurani tó wà ràn wá lọ́wọ́ jẹ́ alówó mọ́jà bá ìta bá lọ́nà ọdún tọ̀hún. Eléyìí Ọlọ́run jẹ́ gbogbo nǹkan wọn máa yàtọ̀ Ọlọ́run.
بالمصطفى وارفع عنا ربنا شأنا.
Aláàbẹ̀ Muhammad wọ́n á gbé wa ga ìwọ náà.
بالمصطفى وارفع عنا ربنا شأنا.
Adúgbò fún Ọlọ́run o, amọ̀lóore o, amọ̀lóore.
الحمد لله. الحمد لله. الحمد لله.
Ọlọ́run wọlé àánú rọ́jà táwẹ̀ wọn ní àwẹ̀ arúgbó rọ́jà bò ní Ọlọ́run wọlé rẹ̀ wọlé àtàlẹ́bù sọ farajà ẹnì kọ̀ọ̀kan wa bọ́rọ̀ wọ́n bá máa yàtọ̀ yóò máa dùn sí i. Jẹ́ wọn máa nà.
آمين.